Praise the Lord. Hallelujah. Let us pray. In the name of our Lord Jesus Christ, Father, Lord, give you honor and adoration for your kindness and mercy. El Shaddai, El Elohim, El Aholam, El Abore. What I'm about to say today, prove yourself for Jesus Christ's name I prayed. Amen. Ọlọ́run, a dúpẹ́ ní ọwọ́ rẹ pé o wà pẹ̀lú ọ sì máa wà pẹ̀lú wa. Ohun tí fẹ́ sọ lẹ́nu, Ọlọ́run jẹ́rìí ara rẹ, fi òtítọ́ hàn, ká lè máa yìn ọ́ lógo lórúkọ Jésù Olúwa, àmín. As from now on, if I'm to be recording regularly, at times I will be in my prayer gown and at times I will be in mufti like this if I'm to be recording regularly. So please, it's a new dawn. That's just as I can say. Láti sìn lọ tí wọ́n kí n máa post fídíò ní gbogbo ìgbà. Ìgbà míì aṣọ àdúrà ni máa wọ̀, ìgbà míì aṣọ ara báyìí ni máa wọ̀. Tó tí bá ní ìgbà bá wọ aṣọ àdúrà kí tó lè ráyè, fídíò máa ń pẹ́. Ẹ ṣáà gbà mí bẹ́ẹ̀ ṣe rí. Jésù sì ràn wá lọ́wọ́, àmín. Yesterday I posted that if you want to summon the angel of blessing, they are Uriel and Sasha. But Uriel is the fire of God. That's the meaning of Uriel, either light or fire of God. So how can he be in charge of blessing? What of Barakel? Barakel means God has blessed, or God blesses, or God blessed, or blessing from God. So it ought to be, no. You see, in the spiritual realm, there are hierarchies. Gabriel is not the only one in charge of message. It's Gabriel that will know that messenger of God. Look, okay, look at Angel Gabriel. It means the strength of God, not the voice of God. There's another angel, I'll give you the name, that calls the voice of God. So, angel of his presence, that's another angel. But the strength of God. But why is it that it's Michael that is associated with war, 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 fight, fight, fight? Whereas the duty of Michael in heaven is prayer, intercession. But in this physical world, it is war. But in the spiritual realm, it is intercession. Go and ask anybody that knows a lot about angelology, and they will tell you what I'm saying now. So also, Barakel sees to a distribution of blessing, especially fertility and matrimonial peace. There's another angel, I won't give you the name, that collects blessings from God or Jesus Christ, that send it to Sandalphon, which is, Sandalphon is the head of the musical angels of heaven. But Sandalphon is also the overseer, one of the overseers of all angels. But don't let us go there now. Now, please don't be annoyed. So there's another angel that collects blessings from Jesus Christ, collects blessings from anything from God, now gives to the angels. It's not the Holy Spirit. No, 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 no. Give to the angels, and the angel now distributes it before it comes to Uriel, who now brings it to this world. From heaven to bringing it to this world is the duty of Uriel. Uriel now distributes to Barakel, Sashem, Nathaniel. Yes, there's an angel called Nathaniel, there's an angel called Durel. Now they now distribute. That's how it works. But very soon, maybe I will start giving you names of angels in each apartment. Angel for justice, angel for blessing, angel for vision, angel for fertility. I hope God will help me. Shalom. Àwọn tí mo sọ ni pé nígbà mo post pé Uriel ni àti Sasha ni àwọn áńgẹ́lì ìbùkún tó máa ń pín ire, tó ń pín owó, tó ń pín àkọ́ní, iná Ọlọ́run ló ń jẹ́ Uriel. Barakel ni ìbùkún Ọlọ́run, Ọlọ́run bùkún mi, Ọlọ́run ti bùkún. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n bó ṣe wà ní ilé ayé náà, ta ní manager, director manager, production manager, sales manager, bẹ́ẹ̀ náà ló ṣe rí lóde ọ̀run. Ọlọ́run máa gbé gbogbo tó tá a bá fẹ́ gbà ní Ọlọ́run á gbé fún Jésù Kristi. Jésù Kristi á gbé fún àwọn áńgẹ́lì kan, àwọn áńgẹ́lì á wá distribute ẹ̀ nínú ìbùkún, owó nǹkan kan. Uriel ló máa ní Jésù máa gbé fún.
Òun á wá gbé wá sóde ayé, á wá pinnu ẹ̀ fún Barakel, á pinnu ẹ̀ fún Durel, á pinnu ẹ̀ fún Sachel, á pinnu ẹ̀ fún ọ̀pọ̀ lọ bẹ́ẹ̀. Àbí tó bá gbé fún Uriel, Uriel á gbé fún Barakel, Barakel á ṣẹ̀ tí wàá lọ pín fáwọn kínní. Èèyàn tó ń wá ọmọ àbí ilé tó máa tòrò, tọkọtaya tí ayé wọn máa tòrò, ara iṣẹ́ tí Barakel máa ń ṣe jù nìyẹn. Kò ṣe pé owó nìkan ló ń pín, bẹ̀tẹ̀ owó la rò pé Barakel ń pín. Kọ́lọ́run kó ràn mí lọ́wọ́. Tó bá yá, màá mo ń tọrọ oore ọ̀fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn áńgẹ́lì tó wà nídìí ìbùkún, ọmọ bíbí, ọkọ níní, ìyàwó, àwọn áńgẹ́lì mi ọkùnrin ló ń ṣiṣẹ́ fún, áńgẹ́lì mi obìnrin ló ń ṣiṣẹ́ fún, àlàáfíà, ìwòsàn. Ráfẹ́ nìkan kọ́ ló ń ṣiṣẹ́ fún àlàáfíà àti ìwòsàn. Àwọn áńgẹ́lì tó olùgbèjà, olùgbẹ̀san, atọ́nisọ́nà, áńgẹ́lì tó ṣíyàn lójú, tó ń fà láhàn, tó gbogbo wọn ló wà. Bóyá Ọlọ́run á fún wa ní oore ọ̀fẹ́, á ṣiṣẹ́ wọn tó bá yá, á sì yà yín lẹ́nu. Àwọn ok, bíi Michael ń sìn lóde ayé, a gbàgbọ́ pé Michael nǹkan, ṣùgbọ́n lóde ọ̀run Michael ni olórí lẹ́yìn Sandafon. Michael ni ó ń dúró lórí àdúrà, àdúrà gbígbà tádúrà fi ń gbà. Michael ni gbogbo ìbínú Ọlọ́run tó ń bọ̀ ní ayé, Michael ló ń faradà pé kí ìbínú Ọlọ́run máa wá sáyé. Bẹ́ẹ̀ lóde ayé, Michael ló ń làgbọ́ pé ó ń jagun. Lóde ayé, Michael ló ń jagun, ṣùgbọ́n lóde ọ̀run, Michael ló dúró fún gbígbà àdúrà. Ẹ wo orúkọ Gabriel, kí ni túmọ̀ Gabriel? Agbára Ọlọ́run, the strength of God, that's the meaning of Gabriel. Ṣùgbọ́n message ni Gabriel wá ń deliver lóde ayé. Lóde ọ̀run, alágbára dẹ̀ ni, ìjà ìjà jagunjagun ni. Ṣùgbọ́n lóde ayé, message òun ló máa ń pín message, lọ́lọ́run máa ń fi iṣẹ́ rán sóde ayé. Bọ́rọ̀ òde ọ̀run ṣe rí nìyẹn o. Iṣẹ́ tó ń ṣe lóde ọ̀run gbà mí, ó lè jẹ́ iṣẹ́ tó rúkọ wọn yẹn jẹ́ ni, ó dẹ̀ lè jẹ́ iṣẹ́ mi, àbí kó tó máa bá àwọn kan míì ṣiṣẹ́ pọ̀. Ọlọ́mọ̀ mọ̀ ṣe bẹ́ẹ̀ kó má di pé áńgẹ́ irú àwọn 200 angels, ìgbàrún tá à ń pè ní ìgbàrún mọ̀lẹ̀ lédè Yorùbá, àwọn fallen angels yẹn bọ́ ṣe dalẹ̀, Ọlọ́run ti ṣe gbogbo ẹni tó jẹ́ department ni nǹkan kú wà lábẹ́ ibì kan tó ti ń ṣiṣẹ́. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Jésù Kristi Olúwa, àmín. Ẹ àgbàdúrà lórúkọ Jésù. Ọlọ́run gbọ́ pẹ́ wa, Jésù Kristi gbá yín wa, àrà ànúgbà àrógolo, ìyanu àṣẹlẹ̀ wa, kọ́ wa mọ̀ ọ́ ṣe. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín kọ́ Jésù Kristi. Father, Lord God Almighty, thank you for your kindness and mercy. Teach us, enlighten everybody on what I've said today. Where I've missed it, enlighten me and enlighten others. And when I got it right, enlighten them so that we can all be spiritually better than now. For in Jesus Christ's name I've prayed. Amen. And my number remains the same, +234 8034701232. Once again, +234 8034701232. Like, share, comment, subscribe, press the notification bell, and please tell others. Visit my channel, Awe 1978 TV. Visit it always. We have videos there that I've not told anybody, but I've made a lot of videos there. Ẹ jọ̀ọ́, Awe 1978 TV, ẹ máa bá mi wò, AWE 1978 TV. Á dára fún gbogbo wa. Kọ Jésù Kristi Olúwa, àmín. Shalom.